Káàbọ̀ sí orí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àyè tí ó ṣí sílẹ̀ láti ní àǹfààní fún ìgbé ayé ọ̀tun àti ìfọ̀kànbalẹ̀ ti ẹ̀mí. Olùgbàlejò pàtàkì Ọ̀mọ̀wé WF Kúmúyì jẹ́ ajíhìnrere àgbáyé pẹ̀lú ìkáàánú àti ìtara fún ìwàásù Jésù Kristi pẹ̀lú ìrírí tó tó 50 ọdún. Èdè Hébérù fún ìfẹ́ ní ìtumọ̀ kan tí à ń pè ní Hesed, tí ó fẹ́ẹ̀ má sí èdè tí ó tún lè ṣàpèjúwe rẹ̀ bẹ́ẹ̀. Ó sọ nípa ìfẹ́ Ọlọ́run àti ìṣeun ìfẹ́ ńlá rẹ̀. Lónìí a fẹ́ gbọ́ nípa ìpè tí Jésù Kristi pè wá sí ìgbàlà kí a lè ní ìrírí ìfẹ́ ńlá Ọlọ́run yìí.
Ìkáàánú àti ìfẹ́, so ọ̀rọ̀ méjèèjì yìí papọ̀. Ìmúláradá ń wá nítorí ìkáàánú Kristi, nítorí ìfẹ́ Ọlọ́run, nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé gẹ́gẹ́ bíi ti àwọn náà, kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbé, ṣùgbọ́n kí gbogbo èèyàn kí ó lè wọ́ yí padà kó sì wá sí ìrònúpìwàdà, kí wọ́n wá sí ìyè àìnípẹ̀kun. Mo mọ̀ pé o rántí ìgbé ayé àti ìtàn odidi ìlú, à ń pè ìlú náà ní Nínéfè. Gbogbo wọn, wọ́n ti sáko lọ, wọ́n ti lọ sínú ẹ̀ṣẹ̀, láti ẹni tó ga sí ẹni tó wà nílẹ̀, láti ẹni ńlá títí di ẹni kékeré. Gbogbo wọn pátápátá ni wọ́n ti lọ sọ́nà tó lòdì. Olúwa sì rán Jónà sí wọn. Ẹ mọ ìtàn náà dáradára, bí Olúwa ṣe mú tó sá lọ tọ́lọ́run tó dá padà wá wípé lẹ́yìn 40 ọjọ́ a ó bí Nínéfè wó. Báyìí Jónà kò lóye nípa ìkáàánú àti ìfẹ́ Ọlọ́run. Ó pé níwọ̀n ìgbà tọ́lọ́run ti sọ wípé kò ọkàn kọ̀ọ̀kan tó bá ṣẹ̀ kíkú ni yóò kú, yóò gbọ́dọ̀ kú. Báyìí wọ́n dẹ̀ ti ṣẹ̀, nítorí ìdí èyí gbogbo wọn gbọ́dọ̀ kú, nítorí wọ́n aago ẹ̀ṣẹ̀ wọn ti kún, ó ti kún. Nítorí ìdí ẹ̀ wọ́n ti dẹ́ṣẹ̀, àti nítorí pé Ọlọ́run ti mú wọn dé kóńkó wípé ìparun ló kù fún wọn, àti nítorí wípé ìparun yìí ń dúró dè wọ́n, wọ́n sì ti a ti pinnu rẹ̀ láti ọ̀run wá. Nítorí ìdí èyí Jónà lérò wípé òpin ti dé bá wọn fún Nínéfè. Nítorí ìdí ẹ̀ pẹ̀lú ayọ̀ inú dídùn ó lọ sí ìlú Nínéfè, ó lọ sí ìkéde, ó lọ pariwo fún wọn wípé òpin ti dé bá wọn o. Nítorí náà ó lọ, bó ṣe ó sì ń sọ fún wọn lẹ́yìn 40 ọjọ́ Nínéfè a ó parun. Jónà kùnà láti ní òye, Jónà kùnà láti tẹ́wọ́ gbà, Jónà kùnà láti ní ìmọ̀, Jónà kùnà wípé òun kò mọ ìfihàn Ọlọ́run àti ọkàn Ọlọ́run, wípé Ọlọ́run yìí yóò ṣe àánú fún àwọn ènìyàn tó bá yí padà. Nítorí náà ó ń retí wípé níwọ̀n ìgbà tóun ti ṣèkéde yẹn wípé lẹ́yìn 40 ọjọ́ a ó bí Nínéfè wó. Ó ń dúró, ó ń retí láìsí ìkáàánú, láìsí ìfẹ́, láìsí ìfẹ́ Ọlọ́run àti láìsí ṣíṣeéṣe wípé kí ẹnikẹ́ni nínú wọn kó ronú pìwàdà, kí ẹnikẹ́ni kó wá sí ìmúpadàbọ̀sípò. Nítorí náà ó ń dúró wípé wọn ó pọ̀n ní pẹ́ ṣègbé, wọn ní pẹ́ kú. Ṣùgbọ́n àánú Ọlọ́run ó wá láti ọ̀run wá nígbà tí ọba àti gbogbo àwọn ènìyàn, láti ẹni ńlá títí ẹni tó kéré jù lọ, láti ẹni tó dẹ́ṣẹ̀ jù lọ sí kan àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí dá ẹ̀ṣẹ̀, bẹ̀rẹ̀ ìgbé ayé ẹ̀ṣẹ̀, wọ́n ronú pìwàdà. Bí yóò ṣe ṣẹlẹ̀ lálẹ́ yìí, mo ní bí yóò ṣe ṣẹlẹ̀ lálẹ́ yìí, bí o ṣe ń yí padà, bí wọ́n ṣe yí padà, tó o mọ̀ sọ wípé èèyàn ńlá mọ̀ ni mí, ẹni tá a mọ̀ láwùjọ ni mí, obìnrin tí gbogbo ìlú mọ̀ ká, ẹlẹ́sìn ńlá ènìyàn mo jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé o mọ̀ wípé o ti ṣẹ̀ sí Ọlọ́run àti sí ènìyàn, ó sì yẹ fún ìparun àti ìgbé ayérayé.
Àwọn kókó mẹ́ta kan wà tí a gbọ́dọ̀ ṣàkíyèsí. Àkọ́kọ́, bí ó ti ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ní ìkáàánú, Ọlọ́run kún fún ìfẹ́, ó sì fún gbogbo ènìyàn tí ó bá gbà á lọ́fẹ̀ẹ́. Ìkejì, ìfẹ́ Ọlọ́run kún fún àánú àti ìwòsàn.
Ìwòsàn máa ń wá nípasẹ̀ àánú. Ìkẹta, ìwọ pẹ̀lú lè ní ìrírí ìfẹ́ Ọlọ́run lónìí. Ọlọ́run yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá rẹ rẹ́, yóò sì kí ọ káàbọ̀ sínú ìgbé ayé ọ̀tun bí o ṣe ń kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbaniníyànjú yìí.
Bí o kò bá jókòó lórí ìgbéraga rẹ tó wá ní Olúwa mo wá, èmi lẹ́lẹ́bi náà, mo ń béèrè fún àánú, mo ń béèrè fún ìyọ́nú rẹ, n ò gbẹ́kẹ̀lé agbára ara mi, mo gbẹ́kẹ̀lé àánú àti ìfẹ́ rẹ àti ìfẹ́ Ọlọ́run fún ayé mi. Bí àwọn èèyàn Nínéfè bí wọ́n ṣe ronúpìwàdà tí wọ́n sì yí padà, bí Ọlọ́run sì ṣàánú fún wọn, yóò ṣàánú fún ẹ. Wọn ò nílò láti pariwo kí wọ́n yí nílẹ̀. Lọ́gán àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti mọ̀ wípé a ti gbé ejò yẹn kọ́ sókè, wọ́n sì wípé ẹnikẹ́ni tó bá wò ó, agbára Ọlọ́run yóò fọwọ́ kàn wọ́n níbi tí wọ́n wà, níbikíbi tí wọ́n bá ti rí ara wọn, nítorí wọ́n ṣe ohun tí baba tí ń bẹ lọ́run ní kí wọ́n ṣe. Wò ó, kí o wo ejò tí a ti gbé kọ́ sí orí igi yẹn, nígbà náà gbogbo ìṣòro rẹ yóò sì pòórá. Jésù Kristi ó wá ṣe àkàwé pẹ̀lú eléyìí nígbà tí ó wí pé gẹ́gẹ́ bí a ṣe gbé ejò kọ́ lọ́jọ́ kìíní àná, bẹ́ẹ̀ náà ni òun ó kú fún wa. Òun ó sì ti ru ẹ̀bi wa àti ìrora wa, ó sì ti mú ìdálẹ́bi wa lọ. Pé tó bá tọ̀ Jésù Kristi Olúwa wá, tó ẹ tọ̀ mí wá gbogbo òpin ayé, èmi ni Olúwa, kẹ̀sì ní ìyípadà ọkàn yóò gbà ẹ́ là. Mo ní yóò gbà ọ́ là. Èrèdí nìyí tí olórin Dáfídì sọ wípé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi àti ohun gbogbo tó wà ní inú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Ó ní ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, gbogbo rẹ̀ tó ti ní ìdálẹ́bi nípa rẹ̀, tó jẹ́wọ́, tó sì ronúpìwàdà. Ó rí olúkúlùkù gbogbo ènìyàn tí wọ́n ti ṣẹ̀, tí wọ́n sì wá ń fẹ́ láti ní ìyípadà ọkàn, tí wọ́n fẹ́ láti ronúpìwàdà, tí wọ́n tọ̀ Kristi wá. Ẹni tí ó kú fún ọ lórí igi àgbélébùú ní Káfárì, lójú ẹsẹ̀ ìgbàlà yóò tó ẹ̀ wá. Báyìí Dáfídì ọ̀kan sọ wípé ó dárí ẹ̀ṣẹ̀ mi jì nìkan. Ó sọ wípé ẹni tí ó sì mú mi lára dá, ẹni tó tán gbogbo àrùn mi. Lálẹ́ yìí ìwòsàn ń bọ̀ wá sọ́nà rẹ. Ní àkókò tí Jésù Kristi Olúwa gbé lórí ilẹ̀ ayé níhìn yìí, adẹ́tẹ̀ ní wá, ó ní bí ìwọ bá fẹ́, ìwọ lè mú mi lára dá. Nígbà náà Jésù Olúwa, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, ó fọwọ́ kàn, ó dẹ̀ di alára dídá. Pé ohun kan náà sì ní bákan náà lónìí bó ṣe wà ní ìgbàanì, ó sì múni lára dá, ìmúláradá yóò tó ẹ̀ wá. Balógun ọ̀run òní wá, ó wí pé ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ibà nílé. Jésù Kristi wí pé èmi bọ̀ wá mú lára dá. Wọ́n dẹ̀ sọ wípé èmi ò yẹ lẹ́ni tí ìwọ bá wá sí abẹ́ òrùlé mi, tí ìwọ mo sì mọ̀ pé ó ní agbára àti àṣẹ kan sọ́kìkì ọ̀rọ̀ kan, ọmọ ọ̀dọ̀ mi yóò sì gba ìmúláradá. Jésù Olúwa sọ ọ̀rọ̀ náà, ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì gba ìmúláradá. Jésù Kristi olùwàsàn, olùdáǹdè wa, olùràpadà wa, ọ̀kan náà ní tíbẹ̀ lónìí yóò sọ ọ̀rọ̀ kan, àìsàn àìlera inú ayé rẹ yẹn gbogbo rẹ̀ yóò sì pòórá. Bíbélì ṣe àkọsílẹ̀ wípé ó mú gbogbo àwọn tó tọ̀ wá lára dá, ó mú gbogbo wọn lára dá, gbogbo wọn, mú gbogbo wọn lára dá. Ó sì ń bọ̀ lọ́nà rẹ, ibikíbi tó kó wà, ó wà níbẹ̀ yẹn, ó wà lọ́kìdé lọ́hùn, ó wà lórílẹ̀‐èdè mìíràn, ibikíbi tó kó wà, bí ọ̀rọ̀ náà ti ń tó ẹ̀ wá, agbára ìmúláradá yóò tó ẹ̀ wá, yóò sì mú ọ lára dá.
Ìfẹ́ Ọlọ́run dájú bí òun fúnra rẹ̀. Àánú àti ìfẹ́ rẹ̀ wà títí láéláé. Ọ̀kan náà ni Jésù lánàá, lónìí àti títí ayé àìnípẹ̀kun. Tí o bá tẹ́wọ́ gba ìpè rẹ̀ lónìí, ó rí àánú gbà, ìdáríjì àti ìwòsàn. Ọ̀mọ̀wé Kúmúyì yóò bá wa sọ̀rọ̀ báyìí, a ó sì rí ìdáríjì àti òmìnira gbà.
Ó mọ̀, ìdáríjì wà ní àrọ́wọ́tó.
Ìgbàlà wà ní àrọ́wọ́tó. Níbikíbi tó bá wà lálẹ́ yìí, kàn na ọwọ́ rẹ sókè kó o wí pé mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ kí a pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́, mo ní ìdálẹ́bi fún àwọn ìgbé ayé ẹ̀ṣẹ̀ mi, àwọn tí mo ti ṣe látẹ̀yìnwá, mo sì wá fẹ́ di òmìnira, mo fẹ́ gba ìdáríjì. Na ọwọ́ yẹn sókè. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà, la ó rà padà, a ó pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ lálẹ́ yìí. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó o bá nawọ́ rẹ sókè, tó ń jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ yìí, tó ń yí padà kúrò nínú wọn, tó ń gbàgbọ́ nínú Jésù Kristi, yóò jẹ́ olùgbàlà rẹ lálẹ́ yìí. Na ọwọ́ yẹn sókè dáradára. Kọ́lọ́n kó bùkún fún yín, ẹ̀sìn kọ́lọ́n kó bùkún fún yín. Ìdáríjì ń tọ́ ẹ̀ bọ̀ lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, láàrin gbogbo ibikíbi tó o bá wà. Bó o ṣe nawọ́ tó dìde dúró yẹn, máa sọ pé Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, máa jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ, mo sì ń fẹ́ ìdáríjì, ìgbàlà Olúwa. Kàn na ọwọ́ yẹn sókè níbikíbi tó o bá wà, ibikíbi tẹ́ ẹ sì ti ń gbọ́ wa, bóyá lórí ẹ̀rọ ayélujára, ibikíbi orílẹ̀-èdè tó wù kẹ́ ẹ wà, níbikíbi bí o ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, kó wí pé eléyìí ni àṣálẹ́ mi, àṣálẹ́ ìgbàlà. Olúwa yóò sì fún ọ ní ìgbàlà yìí. Àwọn ohun tó so papọ̀ pẹ̀lú ìgbàlà yóò sì tọ̀ ẹ́ wá pẹ̀lú. Orúkọ rẹ yóò wọ inú ìwé ìyè. Bó o ṣe dìde dúró yẹn, máa sọ pé Olúwa, Olúwa, mo tọrọ àforíjì. Olúwa, mo ti ṣe tí ò yẹ kí n ṣe. Mo gbàgbọ́, mo sì tọ̀ ẹ́ wá. Mo béèrè fún ìdáríjì rẹ. Mo gbàgbọ́ pé Jésù Kristi kú fún mi, ó sì tún jíǹde. Ìgbàlà yóò dé. Olúwa, ẹ ṣeun. Mo gbàgbọ́, mo gbàgbọ́ pé ẹ ti ṣe. Mo ti gba àánú rẹ o. Wọ́n á gbàdúrà fún yín báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn tó tọ̀ yín wá, tí wọ́n jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti ń bẹ̀bẹ̀ fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì ń béèrè fún ìgbàlà yín. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà náà báyìí ní orúkọ Jésù. Ẹ pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ìrántí ẹ̀ṣẹ̀ wọn ẹ mú kúrò ní orúkọ Jésù. Ẹ fún wọn ní àlàáfíà tó ń tẹ̀lé ìgbàlà nísinsìnyí. Olúwa, mo gbàdúrà fún pé kí ẹ fún wọn ní agbára láti máa lọ, láti má dẹ́ṣẹ̀ mọ́, pé wọn ò sì ní lọ sí inú ẹ̀ṣẹ̀ mọ́ láti ìsinyìí lọ. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo àwọn ará wa, ọkùnrin, obìnrin, ọ̀dọ́ àti àgbà, bí a ṣe so papọ̀ lásàlẹ̀ yìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu àrà mérìírí fún gbogbo àwọn arákùnrin, arábìnrin, àwọn tó so papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára níbikíbi tó wù kẹ́ wà. Bí a ṣe ń gbàdúrà, mo ní yín lọ́kàn wípé níbi tẹ́ ẹ wà yẹn, tẹ́ ẹ ti so papọ̀ níbikíbi, agbára iṣẹ́ àkànṣe àtòkèwá, iṣẹ́ ìyanu àtòkèwá, iṣẹ́ àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló dé tá a gbàdúrà papọ̀ báyìí? Bàbá, ní wákàtí yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ní ìṣẹ́jú yìí, a sì ń béèrè, Olúwa, wípé kẹ́ ẹ ṣe àwọn iṣẹ́ ìyanu àkànṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ẹ gbà wọ́n là, àwọn tí wọ́n ń jìjàkadì pẹ̀lú ẹ̀ṣẹ̀, àwọn tó ti padà sẹ́yìn, ẹ dá wọn padà wá sí ilé. Ẹ fi okun fún àwọn onígbàgbọ́, ìwòsàn fún àwọn aláìsàn. Olúwa, gbàdúrà wípé ẹ fọwọ́ kan olúkúlùkù ìgbé ayé lálẹ́ yìí ní orúkọ Jésù. A kà sí pé ẹ ti ṣe o, a ó sì jẹ́rìí nípa rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé O ti rí àánú Ọlọ́run gbà nípasẹ̀ ìgbàlà àti ìwòsàn rẹ̀. Tí o bá ayé rẹ fún Jésù, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Ó ní àǹfààní sí àwọn ohun èlò ìgbéniró tí yóò ran ọkàn rẹ lọ́wọ́ láti rìn ìgbàgbọ́ tuntun yìí. Ó tún lè darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ Facebook àti YouTube wa láti ṣe alábàápín ẹ̀rí rẹ. Má gbàgbé bákan náà láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà. A dúpẹ́ púpọ̀.